Màmá orin ló ń ṣọjọ́ ìbí o.
Ó yẹ ká sì lè foríkì.
Bàkọ́lé funfun tọ́jọ́ ìbí o.
Bóyá ló lè jọ màmá lójú.
Kódà bàdá wọ́n ra mọ́tò fún.
Ó tún lè máa kún màmá lójú.
Ẹ̀fọ́rin lórí lójú kan fún màmá.
Ọjọ́ ìbí wọn lè lámì dáadáa.
Alábẹ́ni mi Sàláwàtú.
Làwọn fọ́rin èyí kí.
Ìbí wù mí ló ń ṣe 60 years.
Ọlọ́run túbọ̀ jẹ́ màmá ọpẹ́.
Six digits.
Lọ́ba díẹ̀.
Ọjọ́ méje ló ń bẹ nínú ayé o.
Ọmọ ẹ̀dá àdámọ̀ fi ṣọ̀ǹkà.
Ọjọ́ méje ló ń bẹ nínú ayé o.
Ọmọ ẹ̀dá àdámọ̀ fi ṣọ̀ǹkà.
Nínú rẹ̀.
Kò séyìí tán kì í bímọ sáyé.
Nínú rẹ̀.
Kò séyìí tán kì í bímọ sáyé.
Ojoojúmọ́ lọ́jọ́ ìbí fọ́mọ Ádámọ̀.
Kíkàlùkù ṣe tiẹ̀ tọ́jú ẹ̀ láti kó.
Àyìnkẹ́ ojoojúmọ́ lọ́jọ́ ìbí fọ́mọ Ádámọ̀.
Kíkàlùkù ṣe tiẹ̀ tọ́jọ́ ẹ̀ bá ti kó.
Lọ́jọ́ òní o.
Ìbírùn mi làá bá dúpẹ́.
Lọ́jọ́ ẹ̀ní.
Ìbírùn mi làá bá dúpẹ́.
Fọ́ba tó dá ẹ sí látọjọ́ tán ti bí ẹ.
Tó tún fi pé 60 years lórí ilẹ̀ o.
Fọ́ba tó dá ẹ sí látọjọ́ tán ti bí ẹ o.
Tó tún fi pé 60 years lórí ilẹ̀ o.
Alábẹ̀ní o.
Wákàkùn ìlàwọ́ bá dúpẹ́.
Màmá òkìkí o.
Wákàkùn ìlàwọ́ bá dúpẹ́.
Fọba tó dá ẹ sí títí dọjọ́ òní o.
Tó tún fi pé 60 years lórí ilẹ̀ o.
Fọba tó dá ẹ sí títí dọjọ́ òní o.
Tó tún fi pé 60 years lórí ilẹ̀ o.
Gbogbo six digit abáyẹyọ o, abáyẹyọ, abáyẹyọ o, abáyẹyọ, àwa bọ́ lọ́jọ́ àbídúpẹ́ Sàláwàtú. Àwa bá ẹyọ abẹ́ Sàláwà bẹ̀rẹ̀. Oníkúlọ́lá yà á ṣe ìṣàmọ́
Àwa bọ́ lọ́jọ́ ìbí dúpẹ́ Sálàwàtú.
Ìbí òní wákàkùn ìyọ̀bọ̀rin.
Sálàwàtú.
Onílọ́jọ́ ìbí màmá wa.
Sálàwàtú.
Alábẹ́ni ká tún rí màmá pẹ́.
Sálàwàtú.
Ó ti ṣe 60 wá ṣe 100 láyé.
Sálàwàtú.
Ìbí wù mí ojú rẹ̀ ò ní rí bí.
Sálàwàtú.
Àwa bá ẹyọ o.
Abá ẹyọ.
Abẹ́ni
Abá ẹyọ. Abá ẹyọ. Àwa bọ́ lọ́jọ́ ìbí dúpẹ́ Sálàwàtú.
Àwa bá lọ́jọ́ ìbí dúpẹ́ o.
Sálàwàtú.
Abẹ́ni, happy birthday to you.
Many, many,
Many, many happy returns.
Life and prosperity for you. God bless your new age.
Àmín. Rámọ́dà talẹ̀ ni tó sọ pé orí Ọlọ́run pọ̀ láyé ẹ. Ó pọ̀, ó pọ̀ gan, ó pọ̀ plenty.
Ọlọ́run láàyè rẹ̀ kò lè tán.
Kò lè tán.
Àkàndá Ọlọ́run ni wọ́n jẹ́.
Ìwọ jẹ́.
Àbẹ̀ní Adé ìbámu ṣe pé.
Ìbámu ṣe pé orí àánú Ọlọ́run gbàláyé ọ̀tá ìbá ayọ̀ ẹ̀ o.
Gègédé.
Ṣùgbọ́n ṣá ojú tiwọn o.
Torí
ọba tó ní ẹ wà lẹ́yìn ẹ.
Rárá.
Kò sì fi ẹ́ sílẹ̀ nígbà kan.
Lójú ọ̀tá.
Ẹ̀gbọ́n rẹ̀ padà wá dògo.
Èdè wù mí tọ́lọ́hún bá ṣoore, ó yẹ kẹ̀dá dúpẹ́. Oore tó tóbi ní kènìyàn lékún lọ́dún. Àwọn tí wọ́n jọ bí wà pọ̀ táwọn yẹn fi sàn kún kọ́.
Ọlọ́run bá ṣe
Lóòsùn rí kí wọ́n rán la àbùkù mi Sàláwà. Lékún lọ́dún. Happy birthday, mama.
Six digits lápapọ̀ abábẹ́ni dúpẹ́. Ọjọ́ ìbí wọn tó tún bá wọn láyé. Ọ̀pọ̀ ló ti dàkọ́lẹ̀ bò kọjọ́ ìbí wọn tó dé.
Ọlọ́run bá ṣoore, ó yẹ kẹ̀dá
Ẹ̀dá dúpẹ́. Bàṣírí mi.
Àwọn tí wọ́n jọ ìwà pọ̀ táwọn yẹn ti ṣọ́kù kọ́.
Ìbí wù mí Sàláwàtú àbá màmá dúpẹ́. Ọmọ jíṣẹ́ fi ní Kálídì alábẹ́.
Tí wọ́n jọ ìwà pọ̀ táwọn yẹn ti
Ṣọ́ọ̀kù kọ́.
Ìbíwùmí Sàláwàtú alábẹ́ni, ọmọ jọmú, ọmọ jọmú tí a bẹ̀ ní. Ìbíwùmí ọmọ yan, ọmọ pẹ̀kú ọ̀yẹ̀kú, ọmọ àpò ìbò tán bàbá ọwọ́ ìbò fọwọ́ ẹ wọlé tuurutu nílé bàbá tó bí ẹ lọ́mọ, ṣùgbọ́n nílé mọ́dà rẹ̀ ìwọ lọmọ ọlọ́pàá òsì ògbógbó máa ti kan ọmọ ara kan ló gbó, ọmọ ìṣẹ́rípa, ọmọ ọmọ ọdún fọwọ́ra lẹ́yìn dì ẹgbẹ́ alárọ̀ nílé màmá rẹ o. Àbẹ̀ní adé dáadáa o, dáadáa dáadáa o, dáadáa wúyàlẹ̀ ẹ̀yà jókòó. Òrè tó tóbi ni ní kẹ́nìyàn lẹ́kún lọ́dún, àwọn tí wọ́n jọ bí wà pọ̀ táwọn yẹn ti ṣánkún kọ́.
Ọlọ́run bá ṣoore, ó yẹ kẹ́dá dúpẹ́. Oore tó tóbi ní kíkẹ́nìyàn lẹ́kùn lọ́dún. Àwọn tí wọ́n jọ ìwà pọ̀ táwọn yẹn ti ṣọ́kù kọ́.
Alhaji Rashidi ní ẹ̀gbọ́n lágàdé, wọ́n ń dúpẹ́ pé Sàláwàtú ìdí òmìnir lọ́dún. Ọmọ tí Kẹ́mi Sálíàtù Sálíàtù dúpẹ́, ó la dúpẹ́ fọlọ́ omi tálábẹ̀ nílé kún lọ́dún. Alájà Yẹsíra tu Yẹsíra rẹ̀ mí lẹ́kún. Ó tún dúpẹ́ fàlàó rà pálábẹ̀ nílé kún lọ́dún. Ọjọ́ ìbí alágbẹ̀ni tó ká gbàlù ká tó mú jó. Torí pa òrán tí ọjọ́ ìbí rẹ̀ bú sẹ́kún.
Ọlọ́run bá ṣoore,
Bọ́lọ́hún bá ṣoore ló sùnmù yóò kẹ́dá máa dúpẹ́.
Kíkẹ́nìyàn lẹ́kùn lọ́dún.
Dídọ́ ọpẹ́ ní kẹ́nìyàn bá lè lé lọ́dún
Àwọn tí wọ́n jọ ìwà pọ̀ táwọn yẹn ti ṣọ́kù kọ́.
Six digit àwọn sọ pé happy birthday to you.
àdúpẹ́.